This small body. Agbára tí ò ní body tó ń gbé yàn lọ. Ọmọ yẹn máa fi mọ dákú ṣeré lọ rí ní 1:45. Ọmọ tó ní kò pọ̀ lọ́rọ̀ wọ́n pa ní 2:30. Wọ́n kọ́ yá wèrè.
Wọ́n pa wọn sí o. Òkú tó bá rí ni máa ro nà ọ̀hún.
Ń gbàgbọ́ náà ń gbàgbà.
Sọ́sọ́ náà ń sọ́sọ́, ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká gbọ́.
Síbi kò sí wèrè o. Ó fún ìbáṣe wà mẹ́ta mẹ́ta náà ni. Ẹ̀yin kan jẹ́ kí n gbọ́ gbàs. Ìyá ẹjọ́ bá gbọ́ gbàs gbò sí ọ̀hán tó wà lẹ́yìn orúkọ mi kúrò kó sọ mí di jẹ́ kó máa fi mí ṣe pàkí jẹ́. Ìyá ẹ̀. Okay. Ó dàpọ̀ ìwọ náà secret. Ó fẹ́ rí wèrè. Dàpọ̀ ìwọ náà secret. Bring it on. Just yẹ. Máyà kọ́ mọ̀. Níbo? Just yẹ. Bring it on. Bring it on. Ìyá yìí, ẹ̀yin ọmọ ọba, ẹ̀yin kọ́ mọ̀ pé bẹ̀rù jò.
Ẹni bínú ni o, wo ò ní bínú ni. Èmi náà ti rí ń sìn nàyànnàyàn mi ti nẹ ní ọba. Ọlọ́run tí báyìí máa mọ́ra nìyẹn. A dẹ̀ sì máa mọ́ra ju báyìí lọ o. Èmi àti máa close gan, àwọn àdìbẹ̀ sí, ṣó ti eyín. Èmi náà ò ṣọmọ burúkú o, mo nice bàjẹ́. Ó dà, ṣe máa ń fagbó? Ṣé kí ní kò fún ẹ ní skush? Bódà yẹ Colorado ni. Yeah. Colos tẹ́wàá dẹ̀ fẹ́ colos sk wà àwọn ayé ó pọ̀ lẹ́ ọlọ́ ọlọ́ tẹ́yìn kan bá jẹṣẹ́ tẹ́ jọjà ẹ máa wà òkè ojú yìí ẹ máa fresh padà. Ah, rárá o, mo dẹ̀ fi ń bẹ̀ yín ni o, àsọmọ ayé tí ọmọ ayé kẹlẹ̀ wà òkè ẹ máa kẹlẹ̀ rí inú mi pé yàn gidi ni mí. Ẹ pèrè mi ní street, wọ́n mọ̀ mi. Ó dáa, mo lè fúnyàn nígbó mẹ́ta kí n má gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Kákó bíi chicken, nọ̀rọ̀ bíi pákó, èmi gbó ló ń jẹ́ bẹ́ẹ̀, mo pọ̀ gan-an. Fẹ́ gbọ́, o kì í show love. Ọlọ́run, o kì í show love rárá. Ṣo orúkọ ò rẹ̀ rárá, o mọ bọ́yẹ show love. Mo dẹ̀ ti sọ fún ẹ, máa wo film, máa wá àwọn Indian film, wàá kàn máa ká ọ̀kọ̀ọ̀kan díẹ̀. Ibi àti ẹ máa wá wà nílé, o dẹ̀ bá tẹ fóònù. Ó dà, ok, ọjọ́ wo ló kiss me last?
Ó fèmí lẹ̀ jàre.
Ó ga ọ́.
Till the day you looked in my at me.
Àṣé lóòótọ́ ni pé
Ojí ọkàn mi.
Ikú ẹ̀dá lẹ̀dá ń rí, èèyàn kan ò lè gbọ́ koríko Ọlọ́run.
Bí òṣùpá láàrin òru, tọmọlẹ̀ tọmọlẹ̀.
Ha. Ikú ṣèkà o. Ikú dóró o, ó dá ikú fọkọ̀.
I see your face again. Òkùnkùn
Ikú polólùfẹ́ mi.
Tọmọlẹ̀.
Ọmọ mi, Ṣọlá ṣò.
Bí orí kí ni mo lè ṣe?
Fine boy no
You're the one Place tọmọlẹ̀.
Gentle boy. Àìwẹ́rẹ́ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òkùnkùn dùn. Ṣọlá ó ń ṣòyìn. Ah, ayé le o.
Táyé bá ṣì ń jáyé.
Ó dà, ayé burú ju màálùú lọ.
Mi ò fẹ́ lọ.
Ìgboro tún wá risky.
Àfi
Rárá rárá, àwọn ọ̀rọ̀ tó máa ń fa gòbè. Èmi voice yóò tí tó ń dún bí ń fà. Hausa gbọ́ voice mi, wọ́n pariwo wáyé wàhálà. Ìbá gbọ́ voice mi, wọ́n pariwo Chineke mi. Robo wa gbọ́, kí ló sọ? Wọ́n ní wàá dò. Ah! Ọmọ èmi set àwọn no set. Máa pàdé ìṣà ó lọ fi gígùn mi lójú ọgbẹ́. Ṣóò. Ah! Mo lè máa gbà sí fún un.